Ẹ káàbọ̀ sórí kíkọ́ èdè Yorùbá ọ̀dẹ̀ òdàbí. Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ tí lẹ́tà wọn papọ̀ ṣùgbọ́n ìpè wọn àti ìtumọ̀ wọn ó yàtọ̀. In English, they are called homophones. Homophones. Alákọ̀ọ́kọ́ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ni ọlá. Ọlá, wealth. Ọlá, wealth. Ọ̀la, tomorrow. Ọ̀la, tomorrow. Ọlá, wealth. Ọ̀la, tomorrow. Láìsí àmì ohùn lórí àwọn ọ̀rọ̀ yìí, a ó rí i pé àkọsílẹ̀ wọn ìkankan náà ni. Àmì ohùn òun ni yóò ràn wá lọ́wọ́ láti rí i pé àmì tó wà lórí eléyìí ó yàtọ̀. Tá a bá tún ṣe àkíyèsí ohùn bí a ṣe pè é, òun la fi máa mọ̀ wípé ó yàtọ̀ síra wọn. Ọlá, ọ̀la, ọlá, ọ̀la. Ọlá, wealth. Ọ̀la, tomorrow. Ọlá, wealth. Ọ̀la, tomorrow. I will see you tomorrow. Ade is a wealthy man. Wealth, wealthy. Ọlá, ọlá. You can see the difference between the two. Number two homophones tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní inú àwọn ọ̀rọ̀ Yorùbá òun ni àga. Àga, chair, the one you sit on. Àgà, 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 the ladder, ladder you use in climbing. Àgà, àga, chair. Àgà, ladder. Number three. Number three. Ẹlẹ́ẹ̀kẹta, àgbà. Àgbà, referring to an elderly person. Àgbà, that is from àgbàlagbà. Then we have àgbá, barrel. Àgbá, that is from an empty barrel that makes a lot of noise. Àgbá, barrel. Okay, àgbà from àgbàlagbà, an elderly person. You can see that they have the same letter, but their pronunciations and the meaning, they are very different. Number four, bàtà, shoe. Bàtà, shoe. Bàtá, bàtá, a type of drum. Bàtá, drum. Number five, ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ̀wà, beans that you eat. Ẹwà, beauty. Ẹ̀wà, beans. Ẹwà, beauty. You can see they have the same spellings, their pronunciations and meaning are different. Number six. Number six, ọ̀rọ̀, words, the one you speak. Ọ̀rọ̀, words. Ọrọ̀, ọrọ̀, another word for wealth, that is ọlá. Ọrọ̀, words. Ọ̀rọ̀, words. Number seven, odò, river. Odò, river. Odó, mortar, the one you pound. Then òdo, zero.
Odò, river. Odó, mortar. Òdo, zero. The three of them, the same spelling, different pronunciation, different meaning. Number 8, ẹgba. Ẹgba, cane, the one you use in flogging. Ẹgba, cane. Ẹ̀gbá, Ẹ̀gbá in Abeokuta, a place. Okay, Ẹ̀gbá, Ẹ̀gbà, Ẹ̀gbà. Either a bracelet or a necklace. They are called ẹ̀gbà ọrùn, ẹ̀gbà ọwọ́, necklace, ẹ̀gbà ọrùn. Number 9, òjò, rain. Okay, òjò, rain. Òjó, a name called round the neck boy, a child that when giving birth to has the cord around the neck. They call them Ojo. Then we have Ojo, a coward. Okay, Ojo, a coward. Number 10, Iru, tail. Either a dog tail, a cow tail, whatever tail. Iru, tail. We have Iru, locust bean, the one we use in preparing vegetable soup, whatever, okra. We also have Iru. This Iru, locust bean, and Iru that I'm referring to now, kind of Iru kan náà, that is the same type, okay? Type of, kind of. Iru, then Iru, then Iru, locust bean. All right, the three of them, they are the same spellings. Number 11, Ayo, game. Ayo, game. Then we have Ayo, Ayo, satisfaction. Number 12, there are 5 in number. We'll look at them one after the other. The first one is Ogun, god of iron, a god in Yoruba land, Ogun. Then we have Ogun, war. Then we have Ogun, number 20. Ogun, number 20. Then we have another Ogun, which is property, Dúkìá in Yoruba. Another word for this Ogun is Dúkìá, okay, property. Okay, then the last one is Ogun, Omorogun, from Omorogun, that is turning stick. Turning stick. Let's take them again. Ogun, god of iron. Ogun, war. Ogun, 20. Ogun, again, property, that I also call Dúkìá in Yoruba, another word. Then the last one, Ogun, turning stick. Okay. Then number 13. I purposely did not put this together because some people used to put them together, and the reason being that the letters, they are not the same. Ogun, Ogun, those has one single O, O, but this I'm about to pronounce has double. Ogun, Ogun can be charm or medicine, medicine that you take. Okay, Ogun. Okay, then another one is Òógùn. Òógùn, your sweat. Okay, you can see. So Òògùn, charm or medicine. Then òógùn, sweat. Òógùn, sweat. All right. Then number 14, we have oorun. Oorun, sleep. Oòrùn, the sun in the sky. Okay, oòrùn. Then òórùn, smell. Oorun, sleep.
Oòrùn, sun. Òórùn, smell. Those are also three. Then the next one, we have ara, your body. Ara, body. Ará, brethren. Okay? Ará, brethren. Àrà, wonder. Number 16, ẹyẹ, bird. Ẹyẹ, bird. Then ẹ̀yẹ, ẹ̀yẹ, honor. Ẹ̀yẹ, honor. Ní ọjọ́ ẹ̀yẹ, àṣeyẹ, ẹ̀yẹ. Okay? Ẹ̀yẹ, honor. Number 17, we have okùn. Okùn, rope. We have okun, strength. Then we have òkun, which is the sea. Okay? Okùn, rope. Okun, strength. Then we have òkun, which is the sea. Number 18, ìkejìdínlógún. We have iyán, pounded yam. Then we have iyàn, wọ́n jiyàn, argument. Wọ́n jiyàn, they are arguing. Okay, iyàn, argument. Then we have ìyàn, which is scarcity. Ìyàn, argument. Ìyàn, scarcity or famine. Number 19, there are actually four in this group also. We have ọwọ́, hand. Ọwọ́, hand. Ọ̀wọ̀, respect. Okay, ọ̀wọ̀, respect. Then we have ọwọ̀, broom. Ọwọ̀, broom. Then we also have ọ̀wọ̀. Yes, there's a place, Ọ̀wọ̀. Ọ̀wọ̀ is also a place. Then we have ọ̀wọ́. Ọ̀wọ́, set of. Ọ̀wọ́ kan náà, that is same set. Do you get it? Ọ̀wọ̀. Ọwọ́, and. Ọ̀wọ́, set of. Ọ̀wọ̀, a place. Do you get it now? That's another set. Then we have number 20. Number 20, which is àgbọ̀n. Àgbọ̀n, your jaw. Àgbọn, àgbọn, coconut. We have àgbọn, coconut. We have àgbọ̀n, basket. Àgbọ̀n, basket. Then we have agbọ́n, agbọ́n, which is wasps. Agbọ́n, wasps. Set. Then we have number 21, which is ẹ̀jẹ̀, blood. Ẹ̀jẹ̀, blood. Okay. Ẹ̀jẹ́, oath. Ẹ̀jẹ́, oath. Okay. Then the next one, number 22, ilá, okra. Ilá, okra. Ìlà, tribal mark. Ìlà, tribal mark. Then ìlá, a place. You know, Ìlá Ọ̀ràngún, Ìlá, so a place. All right, then number 23. Number 23, ìlú. Ìlú, town. Ìlù, drum. Okay, ìlú, town. Then ìlù, drum. Number 24, owó, money. Òwò, business or trade. Okay, owó, money. Òwò, business. Number 25, edé, crayfish. Èdè, language. Edé, crayfish. Èdè, language. Number 26, iṣẹ́, work. Okay, iṣẹ́, that you do, work. Then we have ìṣẹ́, poverty. Ìṣẹ́, Poverty. Iṣẹ́, work. 27, which is ìkẹtàdínníọgbọ̀n. We have ọ̀rẹ̀, town, ọ̀rẹ̀, town. Ọ̀rẹ́, friend, ọ̀rẹ́, friend. Ọrẹ, gift. Wọ́n ta mí lọ́rẹ. Okay, they gave me a gift. Ọrẹ, gift. Then ọ̀rẹ́, cane. Pankẹ́rẹ́. Ọ̀rẹ́, okay, cane. Then the last one, there are five in this group also, which is number 28. So we have Igba, calabash. We have Ìgbá, garden egg. We have Igba, which is 200. Number in Yoruba, 200, Igba. We have Ìgbà, time. Then we have Ìgbà, the rope that palm wine tappers use in climbing the palm tree is called Ìgbà. Let's take them again. Igbá, calabash. Ìgbà, rope. Igba, 200. Ìgbá, garden egg. Ìgbà, time. Níbí ni a ó fi àdàgbà ètò ẹ̀kọ́ tòní rọ̀ sí. A ó tún máa pàdé nínú ètò ẹ̀kọ́ tó ń bọ̀. Ire o.